Àwọn kan wọ́n ní Don Richard wọ́n ló kú. Ẹ̀yin èèyàn, Don Richard ò kú o. Àwọn eléribú ẹ̀dá ni wọ́n gbé ìròyìn òfégè kiri. Kò sí nǹkan kan tó ṣe Don Richard. Ó kàn jẹ́ wípé ó yẹ ká sì máa ṣe àbẹ̀wò ara wa níbo la kù sí. Kò dìgbà tí èèyàn bá tiẹ̀ wá kú lóòótọ́ kó tó di wípé a máa gbé ìròyìn kiri tàbí a máa káàánú ẹ̀, a máa post fídíò àbá àwọn àwòrán ẹ̀ láti máa fi ṣe ìrántí. Nǹkan kan ò ṣe Don Richard o. Bákan náà ni àwọn wèrè kan náà tó ń gbé fídíò Bímbọ́ Adémóyè, Bímbọ́ Adémóyè, wọ́n ń gbé fídíò ẹ̀ kiri wípé ó kú. Kò sí tó ṣòun náà o. Kò sí tó ṣòun náà o. Ẹ má jẹ́ á máa gbé fídíò wèrè kan kiri wípé bóyá lágbájá kan kú, tàmẹ̀dó kú, láìsí pé bóyá a ṣèwádìí dáadáa. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn tí wọ́n need ìrànlọ́wọ́ tí wọn ò dẹ̀ lè jáde, ṣùgbọ́n tẹ̀yin náà mọ̀ wípé wọ́n need ìrànlọ́wọ́, pàápàá jùlọ ẹ̀yin òṣèré tíátà, ẹ máa ṣàbẹ̀wò ara yín dáadáa. Even kí nígbà míì kì í ṣe wípé kéèyàn fún èèyàn lówó. Àìmọye àwọn èèyàn, tẹ bá rántí Òkè Mẹ́sì, òṣèré tíátà ọkùnrin yẹn, kó tó di wípé ó kú, wọ́n ṣe fídíò ẹ̀ pé kí ló ṣe báyìí, ó ní nǹkan ṣòun, ó ní tó ti gbẹ tán. Síbẹ̀síbẹ̀ náà àwọn èèyàn ò take it serious ọ̀n dìgbà tó tó kú. Kì í sì gbà tó tí èèyàn kan bá kú lẹ́tọ̀ọ́ wá rántí pé ah, ó dẹ̀ yẹ kí ọkàn mi dẹ̀ wà lára ẹ o. Nǹkan ti bàjẹ́, ó ti bàjẹ́ ná. Ṣùgbọ́n kí nǹkan tó bàjẹ́, ẹ jẹ́ á rántí ìgbà tó sì wà láyé. Ẹ rántí Don Richard báyìí o. Lóòótọ́ wọ́n là kọjá, kì í ṣe gbogbo àwọn èèyàn náà ni wọ́n sì lè máa sọ wípé ẹ wá help àwọn lórí social media. Ṣùgbọ́n ẹ̀yin kan sì wà tọ́lọ́run sì tún ṣe láàánú nínú àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ yìí. Èé ṣe tí ẹ kódà kẹ́ mọ́ lè, kẹ́nìkan mọ́ lè kó lẹ̀. Ẹ lè jọ dá nǹkan tàbí ṣe ìrànlọ́wọ́ fúnrú ẹni bẹ́ẹ̀. Mi ì sọ wípé Don Richard need ìrànlọ́wọ́ yín o, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ó yẹ ká máa ṣe kíni, ó yẹ ká máa wá ara wa. Fún délé, Don Richard ò kú o, ó wà láyé o. Ìròyìn burúkú lẹ̀ ń gbé kiri o. Bímbọ́ Adémóyè ò kú o, ó wà láyé o. Ẹ̀yin tẹ́ ń gbé ìròyìn burúkú kiri, ẹ̀yin nìyẹn o, Ọlọ́run nìyẹn o. Kò jẹ́ bó ṣe jẹ́, kò jẹ́ bó ṣe lóun máa jẹ́. Ẹ jẹ́ á máa ṣèwádìí dáadáa. Tó bá dẹ̀ jẹ́ wípé o fẹ́ fi trend ni àbó fẹ́ fi ní followers ni ló fi ń gbé RIP sẹ́ni tí ò kú, ìwọ ni Ọlọ́run o. Gbogbo ẹ̀ ń bá ṣe dáadáa yóò kẹsẹ̀, ẹ̀ ń bá sì ṣe tó bá sì wà náà tó kù díẹ̀ káàtó, òun náà ó kẹsẹ̀. Don Richard, ẹ̀ ní kú, nǹkan kan ò ní ṣe yín o, àbúrò kankan ò ní ṣẹlẹ̀ sí yín, kò ní ṣẹlẹ̀ sáwa náà o. Ẹ ṣeun o.
Àṣeyẹ lalákọ̀ máa ń ṣe pọ̀ ire. Ẹ bá ṣàṣe lágbára ọlọ́wọ́ bá o, lágbára ọlọ́wọ́ bá. Ifábùkọ́lá, Ifá mi gbèrè bàbá mi kẹpẹ́.
Bẹ́ẹ̀ ni o, Elédùmarè fi àṣẹ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ṣe wí àtẹ̀gbò, ṣùgbọ́n ó ní àwọn ẹ̀dá kan tẹ́lẹ̀dùn àfihàn wípé kí wọ́n máa fi tú kí wọ́n sì máa fi ṣiṣẹ́ ìwòsàn. Àdúpẹ́ o, Elédùmarè ó ṣeun, ẹ̀dá tó ń da ibú náà mú òjú apá lọ. Babaláwo Ifá Bùkọ́lá Ifá Glory, àtàdá olórí àbọ̀là ní Èdùmarè ń lò lọ́wọ́lọ́wọ́ láti kojú gbogbo àìsàn àti ìdí ayé gbogbo tó ń da ọmọ ènìyàn láàmú.
Ara ẹ bá mi ká lọ o, sọ́dọ̀ àtàndá olórí abọ́là gbèsòrò débẹ̀ dandan yóò dẹ̀rọ̀ o, gbogbo ayé ló ń lọ síbẹ̀ o.
Irú ìṣòro àìsàn wo ni tiẹ̀? Àìníṣẹ́ gidi lọ́wọ́, ìpọ́njú, ìkórìíra, promise and fail, ìjákulẹ̀ lẹ́nu iṣẹ́, kí èèyàn ṣiṣẹ́ ṣiṣẹ́ kó má lákòjọ. Ogun ni. Àìrọ́mọbí, àìrọ́kọ tàbí aya rere fẹ́, oyún ìjó tàbí oúnjẹ ojú oorun. Báwo ra rẹ̀ ràn? Tètè ojú kó jàǹkárí wọ̀. Ìdènà ni. Ẹnìkan kò lágbára o, àyàfi ọba Èdùmàrè tó ní káwọn ẹ̀dá kan máa fi ewé àtẹ̀gùn ṣèwòsàn tó sì rí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ni wọ́n ti dá láyọ̀. Babaláwo Ifá Bùkọ́lá Ifá Glory, àtàdá olórí àbọ̀là, ẹ ṣé o. Ẹlẹ́dùmarè tó ń tú àṣírí gbogbo ogun fún yín ò ní padà. Ẹ̀yin náà kàn sí wọn o. Gbogbo ẹni tí ayé rò pé kò lè rí ọ̀nà àṣeyọrí mọ́. Bóyá ẹ̀yin sì fẹ́ bọ́rí tàbí ẹ fẹ́ bá Ifá ní gbólóhùn. Ẹ tún lè tẹ Ifá lọ́dọ̀ wọn. Ẹ kàn sí wọn nílùú Ọ̀yọ́ Aláàfin. Bus stop tẹ́ ẹ bá ti dé, kí ẹ sọ fún ọlọ́kadà wípé ọ̀dọ̀ bàbá Ifá Bùkọ́lá Ifá Glory Àtàdá.
Àtàndá olórí àbọ̀làlẹ̀ ń lọ. Wọ́n wà ní ìlú Péjú 1, Sábò Ọ̀yọ́ Aláàfin. Telephone 08038348630 tàbí 07052888104. Ọ̀kànrànkàn yìí ná ìfà gbáyé lọ, ìrí òkè gbogbo wa.
Nínú òní di o, yọ yẹ wa o, kò ní yẹ ẹ lẹ̀ fún wa. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.